Kí gbogbo àwa ọmọ Yorùbá. Mo ṣèbà Elédùmarè, ọba àjíkẹ́, ọba àjígẹ̀, ọba tó mọ gbogbo, ọba tó ń ṣe gbogbo. Àrí ìró àlá òtítì bìrí ajípọ̀jọ́ kúdà. Elédùmarè, mo ṣèbà eléni o. Ọba tó dá gbogbo, ọba tó mọ gbogbo, mo ṣèbà. Mo ṣèbà gbogbo ẹ̀yin tí Ọlọ́run gbélé ayé lé lọ́wọ́. Mo ṣèbà bàbá, mo ṣèbà yèyé, mo ṣèbà olórí ẹlẹ́yẹ gbogbo ilẹ̀ Oòduà, mo ṣèbà olórí ẹlẹ́yẹ gbogbo ilẹ̀ Èkó, mo ṣèbà olórí ẹlẹ́yẹ gbogbo ilẹ̀ orílẹ̀-èdè àgbáyé. Mo ṣèbà ẹ̀yin tẹ́ jẹ́ aláwo nílẹ̀ Yorùbá. Mo ṣèbà ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá olórìṣà gbogbo, mo ṣèbà yín. Mo ṣèbà ẹ̀yin tẹ́ síwájú. Mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbà, mo ṣèbà ọkùnrin, mo ṣèbà obìnrin, mo ṣèbà bàbá tí mo tara ẹ̀ wálé ayé, bẹ́ẹ̀ náà ni mo ṣèbà ìyá tí mo tara ẹ̀ wálé ayé. Wọ́n léwúrẹ́ tó wọlé tí òkágò wọn ló dẹrun àmúso, àgùntàn tó wọlé tí òkágò wọn ló dẹrun àmúso. Wọ́n ní tọmọdé bá ti júbà àgbà, ó dẹran kórokò kalẹ̀. Mo ṣèbà yín léni o. Ètò tèmi, ẹ jẹ́ kójú mi ṣe o. Mo ṣèbà ẹ̀yin aṣíwájú pátápátá, ẹ jẹ́ kójú mi ṣe o. Mo ṣèbà bá a ṣètò òdi ọ̀run, mo ṣèbà ẹ o, jẹ́ kójú mi ṣe léni o. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, mo kí yín, mo kí yín lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo kí yín o lénìí. Mo tún ní kí n bọ́ sórí ètò kí n tún sọ díẹ̀ lórí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, torí ẹni tó bá ní kò kàn ń, tó bá ní kò kàn ń, ṣé ńgbà tó bá ka mọ́lé ló máa tó sọ̀rọ̀ síta ni? Ọ̀rọ̀ tó dẹ̀ wá ń ta ń sìn, tá a bá sọ pé sọ̀rọ̀ sókè, ọ̀rọ̀ tó wà ń ta nìyẹn. Yorùbá ní tí a bá dákẹ́, ó ní tara wa bá wa dákẹ́. Lórí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá tó bá gbà pé lóòótọ́ àti lódodo ààbò ilẹ̀ Yorùbá kàn ń, ó di dandan kó sọ̀rọ̀ síta, torí tí ò bá sọ̀rọ̀ síta, orí ọ̀fẹ́ ta ní báyìí ni ká sọ̀rọ̀. A lè má lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ mọ́ lọ́la. Bẹ́ẹ̀ ni, a lè má ráyè àti sọ̀rọ̀, a lè má ráyè àti sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ ń sìn nígbà tí àyè ṣì wà fún wa láti sọ. Ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, ohun tó jẹ wá lógún lọ́wọ́lọ́wọ́ yìí ni o, ohun tó kókó jùlọ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí ni, torí lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́ lánàá, ẹkún gbọ́n ojú mi, ìbànújẹ́ gorí ọkàn mi nígbà tí mo rí tí gómìnà ìlú Ondo àtàwọn ènìyàn tí wọ́n péjọ níbi tó ti ń ṣe mass burial fún àwọn èèyàn tí wọ́n fi ẹ̀mí wọn ṣòfò nílùú Ọ̀wọ̀ ní nǹkan bíi Sunday kẹta sẹ́yìn. Ṣó yẹ kírú ẹ̀ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ṣá? Ṣó yẹ ká rírú ẹ̀ kó tún ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá níbi tí a ti ń sin àwọn èèyàn wa in mass burial? Ètò ìṣẹ̀lẹ̀ ńlẹ̀ North tí wọ́n ń pa àwọn tó jẹ́ core northerners, àwọn the core Hausas, tí wọ́n ń sin wọ́n lógúnlọ́gọ̀. Òun ló ṣẹlẹ̀ lánàá yẹn o. Àfẹ́rù ẹ̀ ńlẹ̀ Yorùbá o, a ò fẹ́ mọ́ ńlẹ̀ Yorùbá pátápátá. A condemn ẹ̀ in its entirety kí a máa sin ọmọ Yorùbá in mass.
Mo á fi àsìkò yìí, mo fi ń rọ̀ wá, pàápàá ẹ̀yin tẹ́ wà ní ipò, tẹ́ wà ní ìjọba, ẹ bójútó ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, ẹ bójútó ọ̀rọ̀ ààbò nílẹ̀ Yorùbá. Orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á bójútó ààbò bẹ̀, torí ẹ̀yin lọ́lọ́run gbágbára lé lọ́wọ́ báyìí, ẹ̀yin lọ́lọ́run gbé sípò kẹ́ ẹ bójútó bí ààbò ṣe máa wà nílẹ̀ Yorùbá, tí ìtàjẹ̀ sílẹ̀ kò ṣe ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá mọ́. Gbogbo ẹ̀yà tó bá ń gbé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ ní ààbò tó péye lórí. Ò bá jẹ́ Ìgbò ni ẹ́, ò bá jẹ́ Haúsá ni ẹ́, ò bá jẹ́ Fúlàní ni ẹ́, ò bá jẹ́ ẹ̀yà kóńkó jẹ́, ìfún kó jẹ́ òyìnbó ni ẹ́, ààbò gbọ́dọ̀ péye nílẹ̀ Yorùbá. Ní tó jẹ wá lógún sí i nìyẹn. Àwọn afẹ̀míṣòfò yìí, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Ṣé àwa fọ ọlẹ́run àmọ́ sọ pé kò kàn wá ni? Ṣé ká máa wò ká ní kò kàn wá? Ẹ jẹ́ á pera wa padà sílé o. Ẹ̀yin tẹ́ wà nípò, tẹ́ ẹ̀ bá ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe lénìí, gẹ́gẹ́ mo sọ lórí fídíò mi tí mo ṣe last, mo ní record ti wà ńlẹ̀ fún yín o, àkọsílẹ̀ ó ti wà ńlẹ̀ fún yín. Wọ́n wọlé, wọ́n wọ ìlú Ọ̀wọ̀, wọ́n pa àwọn èèyàn nípọ̀nàpọ̀ṣù. Àìmọye ìran tó tán ti parun ìlú Ọ̀wọ̀ bẹ́ẹ̀ yẹn, tí ò sí pé ìrántí kan máa wà fún wọn mọ́ lọ́jọ́ ọ̀la. Ìdílé ti parun tí ò sí pé bóyá lọ́la ẹnìkan bọ̀ wá rántí wọn wípé à àwọn tó pa lọ́wọ́ o, ẹ jẹ́ á rántí wọn. Ta ló tún fẹ́ rántí wọn mọ́ lẹ́yìn ìgbà tó ti ṣe mass burial àwọn tán lánàá? Nítorí yẹ kí Yorùbá ronú sí ni. Mo sọ nínú fídíò mi tí mo ṣe last, mo ní ilẹ̀ Yorùbá ò kì í gbàbọ̀dè fọ́mọ Yorùbá, ilẹ̀ Oòduà ò kì í gbàbọ̀dè, àfi tá a bá rí ọmọ Yorùbá tó bá ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá nìkan ló kù, àfi tá a bá rí àjèjì tó wá gbàbọ̀dè nílẹ̀ Yorùbá nìkan ló kù. So mo ń fi àsìkò yìí rọ̀ wá, màá bẹ̀ látòrí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gómìnà wa. Ẹ̀yin lẹ ní agbára lọ́wọ́ báyìí láti jẹ́ kí ààbò tó péye kó wà nílẹ̀ Yorùbá. Ẹ gbìyànjú, ẹ jẹ́ kí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó jẹ́ kókó fún yín. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ bí ààbò ṣe máa wà nílẹ̀ Yorùbá lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó ṣe pàtàkì fún yín o. Torí àwa tẹ́ ń ṣèjọba lé lórí, tí wọ́n bá dẹ́mi gbogbo wa légbodò, tí wọ́n pa gbogbo ìdílé run, ta lẹ fẹ́ ṣèjọba lé lórí bí? Ṣé ẹranko ni lẹ fẹ́ ṣèjọba lé lórí? Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó mọmú láyà wa. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá ni mo fẹ́ pèsè àkíyèsí. Ẹ má jẹ́ kí a ti ọ̀rọ̀ òṣèlú ká ti bọ́ ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá. Òṣèlú máa lọ, ọmọlúwàbí ló máa kú. Ẹ jẹ́ ká jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú, ẹ jẹ́ kó ṣe níwọ̀nba. Tá a bá ti gbogbo bí ọ̀rọ̀ òṣèlú ṣe ń lọ, tá a bá fi ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, tá a bá jẹ́ kó mẹ́hẹ, irú ẹkún tí Akérédolú wá ń sun lórí tẹlifíṣàn lánàá náà ni gbogbo yín máa padà wá máa sùn. Ẹkún yẹn ò lè dá ẹ̀mí àwọn èèyàn yẹn padà mọ́ o. Ẹkún tí wọ́n sun tó ń sun lánàá níbi tó ti ṣe àwọn èèyàn wa ní Ọ̀wọ̀, tó ti ṣe mass burial, mass ẹ ẹ kí ló ti pè fún wọn. Ẹkún yẹn kò lè dá wọn padà mọ́. Ẹ jẹ́ kí a ronú sí i. Gbogbo ibi tó yẹ kí iṣẹ́ ààbò dé nílẹ̀ Yorùbá, ẹ̀yin gómìnà wa, ẹ gbìyànjú kẹ́ ṣe é. Ó bẹ̀ láti ìlú Kogi dé Kwara, dé Ọ̀ṣun, Èkìtì, Ọ̀yọ́, Oǹdó, ibùdé dé Ẹdó. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó múnádóko ní gbogbo àwọn ibi tí mo dárúkọ yìí, kí a má fún àwọn èèyàn afẹ̀míṣòfò yìí ní ààyè láti wá máa wọlé máa pa àwọn èèyàn wa dànù. Yorùbá bọ̀, wọ́n ní ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ tó wà lórí ẹ̀, ìrọ̀rùn omi ní ìrọ̀rùn ẹja tó wà nú ẹ̀. Ẹ jẹ́ ṣe ìwọ̀nba ọ̀rọ̀ òṣèlú níwọ̀nba. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó jẹ wá lógún. À ń sọ̀rọ̀ nípa òmìnira ilẹ̀ Yorùbá, àwọn kan ń lépa 2023. Àní ẹ̀ má lépa 2023 o, tí Ọlọ́run bá kádàrá yín, torí ohun gbogbo ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n èyí tó wà lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà nípò ìjọba, òun là á sọ fún yín pé kẹ́ ṣe báyìí. Àní kẹ́ má lé 2023, tọ́lọ́run bá kádàrá yín bẹ́ẹ̀ máa débẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mú lókùnkúndùn. Nǹkan ìbànújẹ́ ni, nǹkan ẹ̀dùn ọkàn ni, lẹ́yìn tó ṣe tọ̀wọ̀ tán tí wọ́n pa, tí wọ́n dá ẹ̀mí àwọn èèyàn wa légbodò lọ́wọ́ lọ́nà Ìṣẹ́ Èkìtì. Wọ́n mú àwọn Fúlàní wọ̀nyí pẹ̀lú tírélà tí wọ́n tún fi kó nǹkan ìjà ogun tí wọ́n tún fẹ́ fi kó lọ sílùú Èkìtì. Ọpẹ́lọpẹ́ àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn OPC ni wọ́n mú àwọn tá à ń wí yìí o. Àgbọ̀n kankan lórí ẹ̀dẹ̀ ní. Èyí tó tiẹ̀ wá fọ́nì sí mi jù tí mo máa ń ronú lé lórí tí ò yé mi, òun ní pé tírélà tí wọ́n fi kó àwọn apààyàn yìí kiri àtòhun ìjà yìí, ìjà olóró yìí kiri, tírélà Dangote ni. Dangote ń rí owó ilẹ̀ Yorùbá, ó ń wa epo lẹ́kọ̀ọ́, ó ń rí billions of naira in dollars, ó ń rí. Síbẹ̀síbẹ̀ wọ́n tún ń lo tírélà Dangote láti máa fi kó nǹkan ìjà kiri nílẹ̀ Yorùbá, láti máa fi kó àwọn afẹ̀míṣòfò yìí kiri nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ń mú wọn, kò sí kankan tí ẹ̀yin ìjọba wa rí sọ sí. Ṣé Dangote ti sanwó, ẹ ti gbowó ẹ, ó ti sanwó ẹ̀mí wa fún yín ni? Ṣé Dangote sanwó, ó ti sanwó ẹ̀mí wa fún yín pé gbogbo tó bá ṣẹlẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ ń pa ẹ ní? Èmi ò tí ì ríbi tí Yorùbá ti ń fi tó ti ń fi nǹkan ìní wọn tó ti fi kó ọmọ Yorùbá kiri láti lọ́ọ́ máa pa àwọn èèyàn kiri o. Àṣà lówó alẹ́ olówó nílẹ̀ Yorùbá, olówó wà nílẹ̀ Yorùbá, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá wà ń bẹ́ẹ̀, ṣèbára olówó ilẹ̀ Yorùbá ni. Ẹ̀mélòó lẹ ti gbọ́ pé wọ́n fi mọ́tò Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, wọ́n fi kó Yorùbá kiri, wọ́n fi ń ra kó ogun kiri káàkiri ìlú wọn láti lọ́ọ́ máa kó àwọn èèyàn, láti lọ́ọ́ máa dẹ́mi wọn légbodò? Ẹ sọ fún mi ná, ṣé Dangote ti sanwó ẹ̀mí gbogbo àwa ọmọ Yorùbá ni tó fi jẹ́ pé tírélà ẹ̀ ló máa fi kó nǹkan ìjà olóró kiri tí ò dẹ̀ sí anybody tó sọ kọ́kọ́ sí? Ah, ó tojú sí mi o. Ẹ wá rántí o, gbogbo ẹ tó bá jẹ́ ilẹ̀ Yorùbá tó ń tàǹfà tí ilẹ̀ Yorùbá ń ṣàǹfààní fún, tó bá fẹ́ kógun ja ilẹ̀ Yorùbá, àwọn alálẹ̀ Yorùbá kọjú ìjà sí láìpẹ́. Àwọn alálẹ̀ Yorùbá wọ́n á fojú ẹ̀ gbolẹ̀. Gbogbo tó bá kójọ ilẹ̀ Yorùbá lójú ẹ̀mí ẹ̀ báyìí, àwọn alálẹ̀ Yorùbá máa bá ogun ẹ̀jẹ̀ mọ́ lọ́wọ́. Kí ló dé? Kí ni Yorùbá ṣe fún yín gan? Ṣẹ́yìn lẹ dá wa ní àbẹ́ lẹ dá wa síbi tá a wà yìí? Ọlọ́run ló dá Yorùbá sílẹ̀ ibi tó wà, tó fún Yorùbá ní gbogbo nǹkan àlùmọ́nì tó fún wa. Aláfẹ́ gbalẹ̀ Haúsá, aláfẹ́ gbalẹ̀ Ìgbò. Ibi tọ́lọ́run fi wá sí òun là ń jogún, òun là ń mójútó. Kí ló dé tẹ́ ẹ̀jẹ̀ á ní ìfọ̀kànbalẹ̀ lórí ẹ̀? Ẹ́ kí ló dé tẹ́ ẹ̀jẹ̀ á ní ìfọ̀kànbalẹ̀ lórí ohun tọ́lọ́run fún wa, ìtọ́lọ́run fún wa gẹ́gẹ́ bí heritage wa? Kí ló dé tẹ́ ẹ̀jẹ̀ ká ní ìfọ̀kànbalẹ̀ lórí ẹ̀? Ẹ ronú sí o.
Ẹ̀yin alágbára Yorùbá, mò ń pè yín. Ẹ̀yin olówó Yorùbá, mò ń pè yín. Ẹ̀yin olóṣèlú Yorùbá, mò ń pè yín. Ṣé nítorí àwọn ọmọ yín ò sínú wọn, ò sínú àwọn mẹ̀kúnnù ni lẹ́sẹ̀ rò pé kò lè kàn yín? Bí àwọn ará bí bá ti lè dìsẹ́ lórí mẹ̀kúnnù, tó bá ti lè bá tó ti lè pa gbogbo mẹ̀kúnnù tó, wọ́n ń bọ̀ wá sórí yín, wọ́n bọ̀ á bá yín. Ẹ má rò pé mẹ̀kúnnù nìkan ló máa kàn, ó ń bọ̀ wá kàn ẹ̀yin náà. Ẹ̀yin olówó Yorùbá, ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá lọ́hùn-ún. Gbogbo nǹkan tá ẹ rí tó ń ṣẹlẹ̀ yìí, àwọn olówó wọn, àwọn politicians wọn, àwọn olóṣèlú wọn ló fún wọn lówó tó fi sponsor wọn yìí. Ṣé ẹ rò pé irinṣẹ́ tó ń gbé kiri, ṣé ẹ rò pé wọn ẹni tó ta màlúù lásán lè rà ni? Ṣùgbọ́n ẹ̀yin olówó Yorùbá rèé, ẹ jẹ́ support freedom ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ support àwọn ajìjàgbara ilẹ̀ Yorùbá bó ṣe yẹ ká ẹ support wọn. Àfi ká máa wò wọ́n gẹ́gẹ́ bí ẹni tí ò ní nǹkan tó ń ṣe, àfi ká máa wò wọ́n bí ẹni tí ò ní rònú. Ẹ dẹ̀ lówó ìnáwó, ṣùgbọ́n ẹ̀ ní jẹ́ support program ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá yìí náà lẹ ti ń jẹ, lẹ ti ń mu. Ilẹ̀ Yorùbá yìí náà ló sọ yín dolówó, sọ yín dọlọ́lá. Ilẹ̀ Yorùbá yìí òun náà ló sọ yín di èèyàn. Inú yín wá ń dùn, wọ́n pa Yorùbá, ẹ wá ń wòran, ẹ̀fọ́ lẹ́rán, ẹ̀ ń ṣe pé kò kàn yín. Ẹ jẹ́ n sọ fún yín o, tó bá rò pé kò kàn ẹ́ lénìí, ó máa kàn ẹ́ lọ́la, ó máa ṣẹ́wò mọ́ ẹ lára. Àsìkò náà sì ní tó sì wà fún wa láti jẹ́ pé ká jókòó, ká ro ìrònú wa papọ̀, ká sọ bá a bá ṣe fẹ́ gbára wa kúrò nílẹ̀ yìí, kúrò nínú wàhálà yìí. Dangote ń jẹun lórí ilẹ̀ wa, ó mu lórí ilẹ̀ wa, still yet trailer iná fi kó àwọn afẹ̀míṣòfò kiri, òun náà fi kó nǹkan ìjà olóró kiri. Ẹ̀dẹ̀ ń rí, ẹ̀dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ṣé ẹ rò pé bó ṣe máa, ṣé ẹ rò pé bó ṣe yẹ kó máa rí nìyẹn ni? Ṣé ẹ rò pé ó da bẹ́ẹ̀? Ẹ ronú sí o, ẹ wo nǹkan tẹ́ ẹ máa ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Mi ò tí ì rí ibùn láàárín àwọn tó ń gbé láàárín ilẹ̀ Yorùbá, bá a ṣe rí pé wọ́n hùwà ìbàjẹ́ tó yìí, Yorùbá ò tí ì di pàǹpá kí Yorùbá digun ká lọ káwọn ọmọbi tó wà. Ṣùgbọ́n àwọn kan wọ́n ní effronteries láti máa kó nǹkan ìjà olóró, láti máa kó nǹkan ìjà ogun, láti máa kó wọlé Yorùbá, láti máa fi dá ẹ̀mí ọmọ Yorùbá légbodò. Ẹ dẹ̀ sì fọ́ lẹ́rán, ẹ lérò pé kò ní kàn yín. Ẹ fọ́ lẹ́rán, ẹ lérò pé kí ló kàn yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ Yorùbá bọ̀, ó ní àgbà tí ò kẹ́ ń sọ̀rọ̀ akẹ̀tọ̀ sáré. Ó better kẹ́ ẹ jẹ́ ká jọ pé ìpàdé nílẹ̀ Yorùbá. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ̀yin olówó ilẹ̀ Yorùbá, ẹ̀yin onípò ilẹ̀ Yorùbá, ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin ọba ọba ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jọ pé ìpè lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ká jọ jókòó, ká jọ sọ̀rọ̀ bí ààbò ilẹ̀ Yorùbá ṣe máa mú, bó ṣe máa múnádóko. Ẹ̀yin orí adé, ò tẹríba fún yín o, mi ò jẹ́ bú orí adé o, ṣùgbọ́n ó sàn ká pè yín sí àkíyèsí, ká má bàa sùn tẹ́tẹ́rẹ́ tẹ́tẹ́rẹ́, ká rò pé kò sí kankan. Ó sàn ká pè yín sákíyèsí báyìí. Kábíyèsí Ọ̀nìrìṣà, olórí gbogbo adé ilẹ̀ Yorùbá, olórí ọba ilẹ̀ Yorùbá, kábíyèsí ẹni ìtàn, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ yín o. Ọ̀nìrìṣà, mo pè yín o, ẹ pè gbogbo ìpàdé àwọn lọ́balọ́ba, kẹjá jókòó ká sọ̀rọ̀ bí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá ṣe máa mú, tó ṣe máa múnádóko. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi dárúkọ yín o, kábíyèsí.
Torí ẹ̀yin ló lórí ilẹ̀ Yorùbá, ẹ̀yin ló lórí ọba, ẹ̀yin ló lórí aṣíwájú báyìí tá à ń rí nílẹ̀ Yorùbá. Kábíyèsí Aláàfin ti gbìyànjú tí wọ́n ti lọ, wọ́n ti lọ. Gbogbo ohun tí kábíyèsí ṣe báyìí là ń ròyìn, a máa máa ròyìn wọn lẹ́yìn tó ti lọ. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ kùn síwájú báyìí, ẹ̀yin tẹ́ ẹ kùn gẹ́gẹ́ bí orí adé, ẹ̀yin ló wà lọ́wọ́ ẹ̀ báyìí. Ẹ jẹ́ á pè ìpè bílẹ̀ Yorùbá ṣe máa wà nínú àlàáfíà. Ẹ má jẹ́ kí àwọn afẹ̀míṣòfò yìí, ẹ má jẹ́ kó wọlé kó máa dẹ̀mí àwọn ọmọ yín légbodò lójú ẹ̀mí yín. Ìjọ ọ̀la fẹ́ ṣe lè dà. Àìmọye ibi tó ti tún threaten àwọn èèyàn wa káàkiri. Tí ò bá pé àwọn jagunjagun wa, àwọn ọmọ ogun wa dúró káàkiri ni, àti tún máa gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ míì tó máa tún ṣẹlẹ̀ lẹ́yìn tí ọwọ́ tó ṣẹlẹ̀ lọ́wọ́. Kábíyèsí, ẹ pè ìpàdé gbogbo lọ́balọ́ba, ìpàdé gbogbo àwọn olórí olóṣèlú ilẹ̀ Yorùbá, kó má fi ẹ̀mí wa, kó má fi tàfàlà nítorí election 2023. Ẹ má jẹ́ kó fi ẹ̀mí ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó fi ta kite nítorí a fẹ́ ṣe election 2023. Election tó yẹ pé àwa gan fún ara wa mọ̀ fún ara wa pé kò wọ́n ní gbé fẹ́ni tó yẹ kó gbé fún, wọ́n ní gbé fún, wọ́n ní gbé fún, àfi tá a bá fẹ́ tọra wa lókun. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ìgbà tó ṣe primary elections, both parties, PDP, APC, gbogbo alamọ̀ kan tó ti transpose lẹ́yìn ìgbà yẹn. Gbogbo alamọ̀ bí àwọn tó jẹ́ core APC from the north bọ́n ṣe cross over lọ sí PDP. Ó yẹ kí yẹn kó fi yé wa wípé wọn ò ready láti relinquish power yẹn fún wa. So kí làwọn tọra wa fún? They are not ready. Àbí tá a bá fẹ́ máa tọra wa lókun, ẹ jẹ́ ká wà factual, ká wà frank pẹ̀lú ra wa. They will never relinquish the power. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ fún ni wọ́n lọ ń bá yẹn, which is Atiku. Kò sí bí ẹnìkan ṣe lè jà túta ní tó máa fi gbélé fún. Wọ́n ti sọ nínú ọ̀rọ̀ wọn, nínú àwọn fídíò tó ti ṣe jáde, wípé they are born to rule and they are ready to hold on to the power in Nigeria. They are not ready to relinquish the power to the south or the west. Àfi tá a bá fẹ́ tanra wa lókun. Mi wàá lè sọ o, ohun gbogbo wà lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n ẹ má jẹ́ àtanra wa. Ẹ jẹ́ àfẹ̀yìn ẹsẹ̀ dílé mú kí wọ́n má bàa ṣe kíni, kí omi má bàa tẹ̀yìn wọ̀ gbé wa lẹ́nu. Even liberation ilẹ̀ Yorùbá ó ti kọjá ọ̀rọ̀ òṣèlú. Ẹ jẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀. Òmìnira ilẹ̀ Yorùbá níbi tó dé báyìí ó ti kọjá ọ̀rọ̀ òṣèlú, torí pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni, ìmọ̀ Ọlọ́run ni, òye Ọlọ́run ni, agbára Ọlọ́run ni, tí ò sẹ́nìkan tó lè dá padà mọ́. Òmìnira ilẹ̀ Yorùbá ti kọjá ibi tí anybody fojú sí. Ẹ rò pé gbogbo àwọn tó ń ṣe agitation yìí ó kàn wọ́n lọ́kùn ara wọn láti dìde pé àwọn fẹ́ ṣe agitation fúnlẹ̀ Yorùbá ni. A ti ṣe agitation yìí bọ̀ more than almost 30 years ago láti wà lẹ́nu ẹ̀, ṣùgbọ́n àsìkò tó báyìí ni Ọlọ́run ṣe kó sí wọn nú dókè òkun táwọn ọmọ wa fi dìde, àwọn ọmọ wa tó wà lókè òkun tó fi dìde. Ọlọ́run ló kó sí wọn nú, àwọn onílẹ̀ ló kó sí wọn nú tí wọ́n fi pariwo pé Yorùbá a gbọ́dọ̀ bọ́ kò lóko ẹrú. Kò wá sẹ́ni tó lè dá dúró, àfẹn tó bá fẹ́ fẹ̀mí ara ẹ̀ ṣòfò fúnlẹ̀ Yorùbá nìkan ló kù. Ẹ má rò pé ẹ lè gbé assassin kankan dìde, ẹ lè gbé hired killers kan dìde, pé ẹ lè stop àwọn tó wà nídìí agitation yẹn. Àfẹn tó bá lè lọ pa Ọlọ́run nìkan ló kù. Ẹni tó bá lè pa Ọlọ́run lókè lórí ìtẹ́ òní kó dìde kó lóun fẹ́ pa àwọn tó ṣe agitation yẹn. Ẹ tí ò bá ti lè pa Ọlọ́run, kò lè dí anybody lọ́wọ́ mọ́, torí it's already beyond the imagination of human being. Ẹ lọ wádìí ẹ̀, kẹ́ lọ béèrè, kẹ́ wò bóyá ó tásìkò. Even àwọn tó ti kú nínú ìjàngbara yìí for almost 30 years, ẹ̀jẹ̀ wọn wà níwájú ìtẹ́ Elédùmarè.
Ó ń bẹ Ọlọ́run nígbà gbogbo ni pé Yorùbá gbọ́dọ̀ kúrò lóko ẹrú. So kẹ́nìkan wá rò pé òun lè di lọ́wọ́ mọ́, ẹnìkan ò lè di lọ́wọ́ mọ́ o, àfẹni tó bá fẹ́ fẹ̀mí ara ẹ̀ ṣòfò lókùn. Mo fi àsìkò yìí, mo fi pe bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, yìí tẹ́ ẹ ṣe tánàdí ilẹ̀ Yorùbá ti tó. Ẹgbẹ́lẹ̀ Yorùbá ẹ̀ jẹ, ẹgbẹ́lẹ̀ Yorùbá ẹ̀dẹ̀ èèyàn, ẹgbẹ́lẹ̀ Yorùbá ẹ̀dẹ̀ ẹni tí gbogbo aráyé mọ̀. Ẹ wá ronú pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ bọ̀ lásìkò tẹ́ ṣe wà lókè erùpẹ̀ yìí. Tẹ́ ẹ bá ti lè ronú sí kí Yorùbá bọ́ kúrò lóko ẹrú lásìkò tiyín, ẹ gbà bí mo yẹ sọ fún yín o, ẹ̀yin yín ò lè dá o, kì í ṣe pé o. Àwọn kan ti ṣe é nígbà tó wà láyé, Yorùbá gbé wọn gẹ̀gẹ̀ báyìí, ó sin wọn ni, ẹ̀yìn wọn dáa, ibi tó kọjú sí náà tó dáa. Wọ́n jà fíkanfíkan, wọ́n jà tútànẹ́ pé kí Yorùbá lè bọ́, pé ká lè ní good governance ní Nàìjíríà. Ṣé ká máa dárúkọ wọn ni? Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, gbogbo alamọ ìgbìyànjú bàbá nígbà tó wà láyé wọn. Àmọ́ bí bàbá ṣe gbìyànjú, kọ́lọ́n kó bá fọ̀run kẹ́ wọn. Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àmọ́ bó ṣe gbìyànjú nígbà tó wà láyé pé kí ilẹ̀ Yorùbá kó lè gba òmìnira, kí Nàìjíríà ṣe hó. Ṣùgbọ́n àwọn táwọn yóò gba wọn gbá láàyè, wọn jẹ́ kó rí president Nàìjíríà jẹ. Lẹ́yìn ìgbà tí bàbá kú tán, oríṣiríṣi grammar la gbọ́, the best president Nigeria never had, Chief Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú Ẹbọra Òwu. Mo pè yín bàbá, ẹ ní opportunity. Ká má sọ ìgbà military tẹ́jẹ́ head of state ní Nàìjíríà. Nígbà tẹ́ di president, civilian president Nàìjíríà, ẹ ní opportunity ọdún 8 láti turn the fortune of this country around. Ṣùgbọ́n ẹ ṣe ti Yorùbá fòdìdí ọdún 8 yẹn o. Ẹ ti ẹ̀ sọ fún wa categorically ni ẹlẹ́ẹ̀kì ṣe president Yorùbá. Àwa tá à ń ṣe agitation gbà yẹn gbó lórí wa, ẹ̀tì wọ́n mọ́lé. Leader wa wà ní detention for 40 months l'Abuja, kí Ọlọ́run kó tó là wọ́n jáde ńbẹ̀. 40 months ni wọ́n ṣe l'Abuja nínú detention yín. Kí ló dé? Kí lọmọ Yorùbá ṣe fún yín gan? A tún wá sọ̀rọ̀ òmìnira Yorùbá ń sìn, a tún sọ̀rọ̀ Yorùbá nation, wọ́n tún ló ń pè yín, ẹ̀ ń sọ̀rọ̀ restructuring. Kí ló jẹ́ restructuring níbi tá a bá dé yìí? Orílẹ̀-èdè tó yẹ pé constitution ẹ̀ ò dáa, tá a pariwo títí títí títí, ẹ jẹ́ ká ṣe constitution tó dáa, ẹ gbà o. Ẹlẹ́ṣẹ̀ political confab nígbà tẹ́ wà ń bẹ̀, kí làbá yọrí political confab tẹ́ ṣe? Kí làbá yọrí ẹ̀? Kí lèrè tó mú jáde? Bàbá, níbi tẹ́ ẹ bá dé yìí, ìwọ̀nba tó kù kẹ́ ẹ lò láyé, ẹ tún ilẹ̀ Yorùbá ṣe, ẹ tún òmìnira ilẹ̀ Yorùbá jẹ́ kómìnira Yorùbá wá sáyé. Ẹ jẹ́ kí n sọ fún yín, èyí tẹ́ ẹ máa lò láyé, tá a bá dá ọjọ́ orí yín sí mẹ́rin, ẹ lè lò dá kan mọ́ pẹ̀lú ọjọ́ orí tẹ́ ẹ ti ní. Tẹ́ ẹ bá wá lo àsìkò tẹ́ ẹ wà yìí láti dìde kí Yorùbá lè gba òmìnira, àfàìmọ̀ kí alálẹ̀ Yorùbá má bàa bínú sí yín, àfàìmọ̀ kẹ́ má bàa rí bínú Oòduà nígbẹ̀yìn, àfàìmọ̀ kẹ́ má bàa rí bínú Ọlọ́run kan pàápàá. Àwọn kan ti ṣe é, wọ́n rò pé àwọn lè mú jẹ, ṣùgbọ́n wọ́n wà lókè erùpẹ̀ lẹ́ni, wọ́n ń jìyà, wọ́n wà lórí wíṣẹ́ àwọn ọ̀jẹ́ èèyàn. Bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n pè yín ní o, àsìkò tẹ́ ẹ ṣì wà yìí, ẹ lo ipò yín, ẹ lo connection yín, ẹ lo owó yín, Láti rí i pé Yorùbá bọ́ kúrò lóko ẹrú o. Oore ọ̀fẹ́ kan ṣo tẹ́ ní sí nìyẹn tẹ́ lè fi níyì lọ́wọ́ ọmọ Yorùbá. Oore ọ̀fẹ́ kan ṣo tẹ́ ní nìyẹn láti lè fi ní iyì lọ́wọ́ ọmọ Yorùbá. Àfi kẹ́ ẹ lo àyè tẹ́ wà lọ́wọ́lọ́wọ́ báyìí, kẹ́ ẹ lo ipò yín lọ́wọ́lọ́wọ́ báyìí lágbàáyé kí Yorùbá bọ́ kúrò lóko ẹrú. Mo kúrò lórí ọ̀rọ̀ yín. Mo ní àbọ̀rọ̀ là sọ fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ ó dodidi. Mo á bọ́ sórí ẹ̀yin tó kù, màá máa pè yín lẹ́yọ kọ̀ọ̀kan. Bóyá tá a bá porúkọ yín, bóyá ẹ lè gbọ́. Bẹ́ẹ̀ ni, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Jagaban, ẹ jẹ́ n sọ fún yín ohun tó wà lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. Ẹ má tọra yín lórí presidency Nàìjíríà, wọn ò ní gbé fún yín o. Ẹ lọ kọ nǹkan tí mo sọ lẹ̀. Mi ò lè sọ, tó bá wọ Ọlọ́run nìkan ni o, tó bá wọ Ọlọ́run nìkan, torí òun lọ́ba arínúrédè olùmọ̀ràn ọkàn, òun lọ́ba tó ń ṣe gbogbo, ọba tó mọ gbogbo ni. Ní sọ̀rọ̀ kọjá agbára Ọlọ́run, torí òun ló agbára Ọlọ́run ló kọ́fà ohun gbogbo. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn tẹ́ ẹ̀ ń bá tayò yìí, àfàìmọ̀ kan Ọlọ́run má jẹ́ kẹfẹ́ ní wọ́n tó da légbodò fún yín o. Ẹ rántí Abíọ́lá o. Abíọ́lá bá wọn jẹ, ó bá wọn mu, ó bá wọn rìn. Kò sóhun tá a lè sọ pé Abíọ́lá ó yẹ kábíọ́lá ṣe fún wọn tí ò ṣe tán. Wọn mà gbélé fábíọ́lá, wọn máa àfìgbà tó máa dẹ́mi Abíọ́lá légbodò. Ẹ ronú sí o, ẹ ronú sí o. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, ẹ má jẹ́ kó fa cloud sense of reasoning yín pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá. Ẹ má jẹ́ kó bò yín lójú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá, ẹ jẹ́ kó jẹ yín lógún o. Ẹ gbọ́ mi dáadáa, Jagaban, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá, ẹ jẹ́ kó jẹ yín lógún. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá, ẹ jẹ́ kó mumú láyà yín sà. Ẹ má rò pé ọmọ Yorùbá kan máa dìde, tó bá tún kì í mọ́lẹ̀, tó bá tún dùbò ẹ̀mí yín. Ẹ mélòó ni Yorùbá fẹ́, ẹni mélòó ni Yorùbá fẹ́ jà fún gan? Ẹ ṣe jẹ́ ká pawọ́pọ̀ ká jà fómìnira ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀kan náà. Ẹ ṣe jẹ́ ká pawọ́pọ̀ lọ́wọ́ yìí. This is the only opportunity tá a ní kí Yorùbá lè fi bọ́. Àwọn ọmọdé Yorùbá ti ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́ débì kan. Bẹ́ẹ̀ ni, tí ò sẹ́nìkan tó lè dí lọ́wọ́ mọ́. Nígbà tá a lọ sí national conference, ìgbésẹ̀ tẹ́ gbé lẹ́kọ̀ọ́ was against Yorùbá o, ẹ má gbàgbé. Nígbà tá a gbé, tí Yorùbá gbé Yorùbá agenda lọ sàbújá nínú national conference, Lagos agenda lẹ́yìn gbé lọ o, tẹ́ lọ fi tákù Yorùbá agenda. Kí ló dé tó yẹ pé ìgbà tí Yorùbá bá gbé gbèsè lórí kí Yorùbá lè ní ìlọsíwájú, ẹ̀yin máa ń dìde gan láti máa tákù ìlọsíwájú Yorùbá? Àwọn èèyàn kan ti tún dìde, wọ́n ti ń jà tútà ní tútà ní fún òmìnira ilẹ̀ Yorùbá. Ìgbà ilẹ̀ yìí dìde pé dandan dandan ẹ fẹ́ jẹ president Nàìjíríà. Kí lẹ rò pé ẹ fẹ́ gain bẹ́ẹ̀? Kí lẹ rò pé ẹ fẹ́ gain bọ̀ ń bẹ́ẹ̀? Àsìkò ti tó kẹ́ ẹ ronú yín padà sílé o. Mo bẹ̀ yín ni, mo rọ̀ yín ni, mo fa lálẹ́ Yorùbá bẹ̀ yín, mo fi bàbá wa Oòduà àtẹ̀wọ̀rọ̀ mo fi bẹ̀ yín, ẹ ronú padà sílé. Ó tásìkò kí Yorùbá bọ́ kó nu wàhálà kí làyín ló ta kóra wá sí Nàìjíríà yìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ wá ń pò, ó bẹ̀ látòrí vice president Nàìjíríà, PYO, Pastor Yẹmí Ọ̀ṣínbàjò, ẹ̀yin náà ẹ ronú sí o. Vice president is not forever. Ó ní period tẹ́ máa lò tẹ́ máa padà. Tẹ́ ẹ bá padà sílé, tílé bá ti rú, kò síbi tẹ́ ẹ fẹ́ padà sí o. Àná ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀ ní fàbújá ṣe Ẹ lè fi ṣèlú yín títí láéláé. Gbogbo yín, ẹ padà wá sílé, ẹjẹ́ àrònú bá a ṣe fẹ́ protect ilẹ̀ Yorùbá. Honourable Fẹ́mi Gbàjàbíàmílà, mo pè yín, Speaker House of Rep. Wọ́n rán mi sí yín o, ṣùgbọ́n nǹkan tá lálẹ́ ń fi sí mi lẹ́nu ni mò ń sọ. Kò sẹ́ni wọ́n write script kan fún mi pé kí n máa fi pè yín bọ̀. Bí mo ṣe ń sọ náà ń gbé wá gẹ́gẹ́ bí ìmọ̀, gẹ́gẹ́ bí òye. Honourable Fẹ́mi Gbàjàbíàmílà, ẹ padà sílé, ẹ jẹ́ á ronú sí ààbò ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á ronú sí o. Bẹ́ẹ̀ náà ni mo fi àsìkò yìí pé Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, mo pè yín, ẹ padà sílé, kẹ́ jẹ́ ká ronú sí bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bí ó ṣe ní dàrú, bí ogun ò ṣe ní já ilẹ̀ Yorùbá, bí wọn ò ṣe ní dá ẹ̀mí ọmọ Yorùbá légbodò. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín níbi tẹ́ wà yẹn, position tẹ́ wà yẹn, Minister for Interior. Nígbà tá a máa sọ̀rọ̀ ilẹ̀ Israel tó ṣẹlẹ̀ lọ́wọ́, president sọ fún wa wípé àwọn ISWAP, àwọn ISIS ni. Ta ló fún àwọn ISWAP àtàwọn ISIS láàyè láti wọ Nàìjíríà? Ṣèbí president fún ara ẹni, abẹ́ ti gbàgbé ni? President himself, Muhammed Buhari, òun ló fún àwọn ISWAP láàyè láti wọ Nàìjíríà. Ó travel lọ sókè òkun, ó lọ ṣèpàdé ńbẹ̀. Kí ló sọ ńbẹ̀? Ó ní gbogbo àwọn ọmọ ìyá àwọn tó wà ní Sahel, ó ní wọ́n free láti máa bọ̀ Nàìjíríà. Tó ń bá dé point of entry, wọ́n á gba visa. Mélòó mélòó nú wọn ló gba visa wọ Nàìjíríà? Mélòó nú wọn ni wọ́n fún visa wọ Nàìjíríà? Wọ́n dẹ̀ fi ń ṣe minister for interior. Ọlọ́run má jẹ́ àjòyè fìdí ẹ. Gbogbo àwọn tá à ń wí yìí lẹ́nìí, through the consent of the president of Nigeria náà fi wọ̀lú. Fídíò sì ti jáde lóríṣiríṣiríṣi tí Ọlọ́run tú àṣírí gbogbo ìmọ̀ wọn, ohun tó fẹ́ ṣe fún Yorùbá, ohun tó fẹ́ ṣe fún Ìgbò. Ẹ dẹ̀ jókòó síbi, ẹ dẹ̀ rí nǹkan ṣe sí. Ẹ ń wò pé àwọn nǹkan tó sọ yẹn kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo èyí tó ti ń ṣẹlẹ̀ yìí kọ́, wọ́n jíyàn gbé north, wọ́n gba ransom, wọ́n pa àwọn èèyàn. The funniest thing, wọ́n wọnú school, wọ́n lọ kó àwọn ọmọ school, àwọn ọmọ school, àwọn ọmọ tí ò mọ̀ kankan, àwọn ògo ọjọ́ ọ̀la, wọ́n lọ kó wọn, wọ́n kó wọn wọnú igbó, wọ́n gba ransom lórí wọn. Àwọn tí ò tí tó refuse láti dance to their tune, wọ́n retain wọn, wọ́n fi wọ́n lẹ̀. There was a Christian girl tí wọ́n refuse láti fi sílẹ̀ dè ní eléyìí. Ọmọ yẹn àti fẹ́ẹ̀ bímọ kejì sí kẹta sí lọ́wọ́ àwọn terrorists wọ̀nyí. Tó bá jẹ́ ọmọ yín kọ́sà, ṣẹ́yìn lè gbà? Ẹ jẹ́ àbẹ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́jọ́ mọ tẹ́ jẹ́ wà nípò ìjọba yìí, tó bá jẹ́ àwọn ọmọ yín ni, ṣé inú yín á dùn sí? Ẹ dẹ̀ jókòó ti ìjọba náà, ìjọba tó ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò tí ò rí nǹkan ṣe sí. Ẹ dẹ̀ jókòó síbẹ̀. Tẹ́ ẹ bá ní policy, tẹ́ ẹ ní ìpinnu tó dáa, ó yẹ kẹ́ ẹ ti kọ̀wé, kẹ́ ẹ ti fìjọba ẹ̀ sílẹ̀, kẹ́ ẹ ti padà wá sílé, gbogbo àtijọ́ wá jókòó. Ìjọ tí Yorùbá bá ti panupọ̀, tá a bá ti sọ pé a ò ṣe mọ́, ìjọ ẹ̀ ní Yorùbá máa bọ́. Ṣùgbọ́n ẹ má jẹ́ káwa kan máa gbé pé Yorùbá òmìnira ti dé, ẹ jẹ́ kí Yorùbá bọ́, kẹ́yìn kan máa ṣiṣẹ́ against ẹ̀ behind the closed door. Ẹ má lè rò pé bá a bá rí yín, ọba tó ní, ọba tó dá mi, tó dá yín, ó ń wò yín, ó ń rí yín o. Ẹ ń torí pé ẹ fẹ́ wà ń pò, ẹ ń torí pé ẹ fẹ́ jẹun, òmìnira ilẹ̀ Yorùbá ò jọ yín lójú. Gbogbo ẹ̀yin olóṣèlú pátápátá ni mò ń bá wí o. Mo kàn dárúkọ àwọn èyí tó wà ní ìjọba ni. Lórí ẹ̀yin tẹ́ jẹ́ governors, ẹ má rò pé èyí tó ṣẹlẹ̀ nínú tó ń wọnú school, tó lọ ń kó àwọn ọmọ ọlọ́mọ yín, tó ń kó wọn wọnú igbó, ẹ má rò pé kò lè ṣẹlẹ̀ ń bí o. Tẹ́ ẹ bá ṣe ètò ààbò ilẹ̀ Yorùbá kó múnádóko, torí ibi tó ń ba lọ nìyẹn, ibi tó ń ba bọ̀ nìyẹn. À ń sọ̀rọ̀ ń sìn nítorí pé kẹ́ ẹ lè jókòó, kẹ́ ẹ lè ronú sí, kẹ́ ẹ lè sùn kàákà, kẹ́ ẹ lè mọ nǹkan tá à ń ṣe.
Torí ọ̀rọ̀ òmìnira Yorùbá, ìbànújẹ́ ló jẹ́ fáwa kan. Èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́ ó nínú family ẹ̀ tó súnmọ́ mi, ó wà ń bẹ̀ lára àwọn tó ń pa bẹ́ẹ̀. Gbà tí mo dẹ̀ ń ṣe fídíò ńjọ́ wo ni mò ń sọ pé àmẹ́ni tó lè kàn, láì mọ̀ pé nínú àwọn tí wọ́n máa pa nú chọ́ọ̀chì yẹn, ẹni tó súnmọ́ mi, ẹbí ẹ̀ wà ń bẹ̀. Ṣé ẹ fẹ́ ká máa ṣe mass burial nílẹ̀ Yorùbá ni wọ́n ṣe ń ṣe north, tó máa tẹ́pọ̀ sí lọ lẹ́rẹ́rẹ́rẹ́ báyìí? A ò fẹ́ nílẹ̀ Yorùbá o. Ẹlẹ́dàá Yorùbá kọ̀, ẹlẹ́dàá Oòduà kọ̀, alálẹ̀ Yorùbá kọ̀. Bẹ́ẹ̀ ni àwọn irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá kọ̀, Ọ̀rúnmìlà kọ̀, Ọ̀ṣun kọ̀, Ọbàtálá kọ̀, Ṣàngó Olúkòso Ọkọ̀yà ó kọ̀, Ọ̀kànlérúgba irúnmọlẹ̀ tó ń bẹ lódùfẹ́ ó kọ̀. A ò ní gbé ẹ̀mí àwọn ọmọ Yorùbá sí in mass burial. Gbogbo wa máa máa dàgbà, máa máa dògbó ni ká tó jẹ́ pé Ọlọ́run. Ẹ ronú sí i. Gbogbo ìta ń sọ fún yín nítorí pé ká ṣí yín létí ọ̀rọ̀ ni. Message lásán sí yín, message ni o. A béèrè owó lọ́wọ́ yín, a béèrè ipò, ṣùgbọ́n tá à ń sọ fún yín ni pé ẹ padà wálé, kẹ́ ẹ wá ṣe meeting. Meeting ìdákọ́kọ́, ẹ má tiẹ̀ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ̀sìn ìpàdé yín ẹ̀ já sí. Ẹ má sọ fún wa lórí amóhùnmáwòrán, ẹ má sọ fún wa ní pépà. Ẹ ṣètò ààbò tó péye. Ẹ̀yin gómìnà lẹ́wà, mo dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀ tí ẹ dìde, ẹ ṣèpàdé, ẹ gbé communiqué jáde. Ṣùgbọ́n tá a ní ìdíkọ́ yẹn, àní ẹ ṣèpàdé ìdákọ́kọ́. Bọ́n ṣe ń ṣe báwọn Fúlàní ẹ ṣe ń ṣèpàdé north nìyẹn, tí ò sẹ́ni tó máa mọ àbájáde wọn. Ẹ̀yin náà ẹ dìde, ẹ máa ṣe meeting ìdákọ́kọ́, ẹ máa pè pàdé ìdákọ́kọ́, kẹ́ ẹ máa jọ sọ̀rọ̀ bí ọ̀rọ̀ ààbò Yorùbá bó ṣe máa múnádóko. Ìwọ̀nba yìí tẹ́ ẹ bá lè sọ, tí ò ṣe gbogbo nǹkan tẹ́ ẹ bá jọ sọ ní kọ̀rọ̀ òní kẹ́ ẹ sọ síta. Bẹ́ẹ̀ ṣe ìtọ́lọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe o. Bẹ́ẹ̀ ṣe ìtọ́lọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe. Ṣùgbọ́n à ń sọ fún yín ni kẹ́ má sọ pé ẹ̀rẹ́ ni sí yín létí ọ̀rọ̀ nígbà tó bá tó àsìkò. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú àtẹ̀mọ́ra o. A ò ní rógun àtẹ̀yìnkú mọ́ o. A ò ní rógun ikú òjijì mọ́ nílẹ̀ Yorùbá o. Mo wá fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ̀yin olórìṣà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin aláwo ilẹ̀ Yorùbá, ẹ̀yin ògbóni ilẹ̀ Yorùbá, ẹ̀yin ìyá ìyá ilẹ̀ Yorùbá tẹ̀ wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, ẹ dìde. Gbogbo àwọn tó bá yẹ kẹ́ ṣe kí ààbò ilẹ̀ Yorùbá kó lè múnádóko, ẹ bẹ̀rẹ̀ sí lọ ṣe é. Ẹ lọ invoke the spirit of our gods, wọ́n protect orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ wà lọ́ṣun, ẹ dìde, ẹ lọ ṣe ẹ̀tọ́ tó yẹ kẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ wà lóńdó, ẹ dìde. Ẹ̀yin tẹ́ wà lógùn, ẹ dìde. Ẹ̀yin tẹ́ wà nílùú Èkó, ẹ dìde. Torí ìlú Èkó yìí gangan gangan òun ni the major target wọn láti rí pé wọ́n fẹ́ destroy ẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ gbà wọ́n láàyè kan destroy ẹ̀, because ilẹ̀ Èkó, ilẹ̀ tó jẹ́ kókó ní fún wa nílẹ̀ Yorùbá. Ẹ̀yin aláwo, ẹ dìde o. Ẹ̀yin ògbóni, ẹ dìde. Ẹ̀yin ọba, ètùtù tó yẹ ká ẹ gbé kílùú lè tùbà kó lè túṣẹ́, ẹ lọ ẹ ní káwọn babaláwo bẹ̀ sí ń gbé. Àwọn tó wà ń di òrò, ẹ jẹ́ kó fi rò òrò náà fi ń wọ́dọ̀ evil kúrò láàrin ìlú. Ẹ jẹ́ kó fi òrò kí gbogbo evil tó bá wọnú ilẹ̀ Yorùbá kó jáde kúrò ilẹ̀ Yorùbá. Ẹ lọ fìrò káàkiri. Gbogbo tó bá yẹ kẹ́ fún lóúnjẹ, fún wọn lóúnjẹ, kí wọ́n lè dìde láti jà fún òmìnira ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ náà ni mò ń pe gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Mùsùlùmí nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá ọ̀rọ̀ ẹ̀sìn. Ó ti kọjá pé ẹ jẹ̀bá àwọn Christian náà ń target. Ẹ má gbàgbé oní north, wọ́n ṣe ń target Christian, bẹ́ẹ̀ náà náà target àwọn tó jẹ́ Mùsùlùmí. So ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ yìí ti kọjá pé àwọn Christian kan náà ní problem. Ẹ̀yin náà ẹ dìde, kí ó tẹ bá lè sà, ẹ sà á kí àlàáfíà kó jọba ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin Kìrìsìtẹ́nì náà, ẹ̀yin ọmọlẹ́yìn Jésù, ẹ̀yin náà dìde o. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣe ohun tá a lè sọ pé a fẹ́ sùn lé lórí rárá. Ẹ yún àwẹ̀ jáde káwọn èèyàn ó gbà á pẹ̀lú sáàmù tí wọ́n bá lè kà, tí wọ́n ka sáàmù yẹn, kálukú máa ṣe é kí ogun yìí kó má wọlé Yorùbá ju bó ṣe wà yìí lọ. Torí àwọn afẹ̀míṣòfò yìí wọ́n ti sọ̀rọ̀ àní gbogbo ilẹ̀ Yorùbá o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá pé ẹ rántí nídìílé kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, ẹlẹ́sìn àbáláyé wà ńbẹ̀, ẹlẹ́sìn mùsùlùmí wà ńbẹ̀, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà wà ńbẹ̀. Ṣé ẹ tó jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó máa kọjú ìjà sí ẹlẹ́sìn mùsùlùmí ni? Ẹ tó máa kọjú ìjà sí ẹlẹ́sìn mùsùlùmí ni, àbí ẹlẹ́sìn mùsùlùmí máa kọjú ìjà sí ẹlẹ́sìn àbáláyé nílẹ̀ Yorùbá? Kò sí tó jọ. Ẹ jẹ́ kí gbogbo àjọ fọwọ́sowọ́pọ̀ kájọ jàjà òmìnira yìí o, kí a lè ṣèjọba wa bó ṣe yẹ ká ṣe é, kí a lè ṣe ọ̀rọ̀ ààbò wa bó ṣe yẹ ká ṣe é, kí a lè ṣe ọ̀rọ̀ ẹkọ́nọ́mì ìlú wa bó ṣe yẹ ká ṣe é, kí a lè ṣe ọ̀rọ̀ health sectors wa bó ṣe yẹ ká ṣe é, bó ṣe yẹ ká ṣe ọ̀rọ̀ education wa bó ṣe yẹ ká ṣe é, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ agbára wa kúrò ní oko ẹrú yìí. Ọlọ́run fẹ́ràn Yorùbá púpọ̀ jù. Gbogbo tọ́lọ́run dá sílẹ̀ Yorùbá, Ọlọ́run dá fún wa pé ká lè fi túnra wa ṣe ni, ká lè fi túnlẹ̀ Yorùbá ṣe ni. Ṣùgbọ́n àwọn àtọ̀húnrìn wa kan wá ń gbà mọ́ wa lọ́wọ́. Wọ́n tún fi kó nǹkan ìjà lóró, wọ́n tún fi dojú ìjà kọ wá, nítorí pé wọ́n fẹ́ gba gbogbo ẹ̀, wọ́n fẹ́ jẹ gàba lé wa lórí, wọ́n fẹ́ sọ wá dẹrú nílẹ̀ bàbá wa. Ṣé a máa máa wò ni, àbí a máa sọ pé kò tí ì kàn wá? A ti ń pariwo yín sí ilẹ̀, ilẹ̀ títa sí o. Nígbà tá a bẹ̀rẹ̀, kò sí oore ọ̀fẹ́ social media ní o. Ẹ̀mí ti lọ, dúkìá ti lọ sí. Tá a bá ní ká máa tẹnubọ̀, ilẹ̀ máa kú. Ṣùgbọ́n nítorí pé à ń pariwo sí, nítorí pé experience ta ti ní ni, nítorí pé nǹkan tójú wa ti rí la ṣe ń sọ ìta sọ yìí. Tí mo ń fi àsìkò rírọ̀ wá, ẹ jẹ́ á gbé ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ á gbé tì, ẹ jẹ́ á gbé ọ̀rọ̀ òṣèlú, ẹ jẹ́ á gbé tì. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí Yorùbá ṣe máa wà ní àlàáfíà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí Yorùbá ṣe máa wà ní àlàáfíà, nítorí pé àlàáfíà gangan gangan ló jẹ Yorùbá lógún. Ẹ̀yin ọmọ ogun, ẹ lọ gbáradì. Olórí ogun ti sọ̀rọ̀, olórí ogun ti sọ̀rọ̀ o. Ẹ má jẹ́ á wò pé kí ni wọ́n sọ yẹn, torí wọ́n mọ̀ pé tá a bá dìde ń sìn, ká tètè sọ, ká gbọ́ra wa yé, tó bá délẹ̀, Ọlọ́run má jẹ́ kó mi tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Eléyìí ò sọ̀rọ̀ pé bóyá mo jẹ́ member OPC, àbí mo jẹ́ member Àgbẹ̀kọ̀yà, àbí mo jẹ́ member Yorùbá Kọ̀yà. Tí terrorist bá wọ̀lú, wọn ò dá anybody mọ̀ o, wọn ò dá Mùsùlùmí mọ̀, wọn ò dá Kírísítẹ́nì mọ̀, wọn ò dá ẹlẹ́sìn àbáláyé mọ̀. Ẹni tó máa pa wọ́n pa gbé ni, torí kò sẹ́ni tó fẹ́ jà fún wa lọ́wọ́ yìí. Àníjọba tó lè jà fún wa.
Bọ́n tiẹ̀ fáwọn tó ń pa lọ́wọ́ tó ń fún wọn ní 10 10 10 million naira ń sì kò lè jí ẹ̀mí wọn padà. Àti ẹ̀ nídìí donation wèrè yẹ pé ìgbà tó bá pa èèyàn wa tán, wá pa àwọn ọmọ Yorùbá tó ìṣẹ̀lẹ̀ máa lọ wá kó donation wèrè kan sílẹ̀, donation tí ò lè mú, tí ò lè jí ẹ̀mí wọn. Ẹ pawọ́pọ̀ ń ṣe owó tẹ bá mọ̀ pé ẹ ní sìn tẹ lè fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, ẹ fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Gbogbo nǹkan tẹ bá lè rà fún Yorùbá kí Yorùbá fi defend ilẹ̀ Yorùbá, ẹ lọ ṣe é. Ọ̀rọ̀ pé ká má sọ̀rọ̀ síta, ó ti kú òun bẹ́ẹ̀. Ẹ má fún Yorùbá ní, ẹ má fún wa ní donation wèrè kan káàkiri. Ẹ bá donate tó ₦1 billion, ṣé ẹ̀mí àwọn tó ti lọ ẹ̀ ṣó máa jí ni? Nígbà tá a bá prepare sílẹ̀, tá a bá jọ ní àsọyépọ̀, tá a jọ ní ètò tó dánmọ́rán sílẹ̀, ọ̀nà dà tó máa ṣẹ̀ wá lọ kóbọn lọ tó lọ pa àwọn èèyàn, àṣẹ àá máa lọ donate owó síbẹ̀. Ṣé owó yẹn ń kọ́ ṣó fẹ́ jí ẹ̀mí àwọn èèyàn yẹn ni? That is total rubbish. Àsìkò sì wà fún wa báyìí kí a ṣe ohun tó yẹ ká ṣe. Àwọn olóyìnbó ní wọ́n ní "A stitch in time saves nine." Mo tó repeat ẹ̀ lẹ́nìí, "A stitch in time saves nine." Àsìkò sì wà fún wa láti gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ. This is a message to the United Kingdom government, especially the Queen Elizabeth. Queen Elizabeth, I'm sending a message to you today. Nigeria was colonized by your government, United Kingdom government. Things are not all go well in Nigeria right now. It is your intention to join us together. It is not in our intention. Queen Elizabeth, you still have the opportunity now when you are still alive to do the correct thing, to correct your mistake, your past mistakes on Nigeria. We want to go our separate ways. Yoruba wants to go, the Biafrans wants to go. You are the one that colonized us. You are the one that joined us together against our will. Our forefathers are not interested to be in Nigeria. But you use your own power to join us by force. But now, that forced marriage is costing us a lot. So it is high time for you, Queen Elizabeth. You only have few years more to spend on the earth. You only have few more years. So I'm calling on you on behalf of the entire Yoruba sons and daughters all over the world that Yoruba want is freedom. We don't know, we don't want to care about your gain in Nigeria. We are no more interested. Yoruba want their freedom. I'm calling on you, I'm calling on the United Kingdom government to free Yoruba, to free the Biafrans. It is high time. We need our freedom. We are no more enjoying the relationship. We cannot sleep with our two eyes closed anymore. There's no more rest of mind. The country you force us together is no more peaceful. It is high time you do something before you will hear the last call from God. Queen Elizabeth, you particularly, I'm calling on you with due respect to listen to the voice of the reason, listen to our voice and take a step to free us from the strangulations of these killers before Nigeria become a war zone. A war zone. Before Nigeria become a war zone, we are calling on you now. I'm also calling on the American government to do the same thing. I'm calling on all the world powers, United Nations. It is high time you listen to us and do what we want for us. Yoruba wants to be free. Yoruba wants to have their own government. The Biafrans too want to have their own government. Enough is enough. So many lives have been lost that we cannot get them back. And we cannot continue to fold our hands and allow These people to continue to kill our people. We are calling on you to rise up now. Let's find a lasting solution to this problem. Let's find a lasting solution to this problem once and for all. A word is enough for the wise. A word is enough for the wise. Gbogbo ẹ̀yin ọmọ ogun ilẹ̀ Yorùbá, ẹ máa gbáradì o. Ìran Yorùbá ò kì í ṣojo. Wọ́n ti ṣe rí, wọn ò rí ṣe, wọn ò dẹ̀ lè rí ṣe this time around. Ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ ká lọ dìde. Ẹ̀yin ọmọ ogun ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbèríko, ẹ dìde, ẹ defend gbogbo ìgbèríko. Ẹ jẹ́ kí n sọ fún yín, kò sí mercy o, kò sójú àánú. Gbogbo àwọn tẹ́ ẹ bá ti bá nú àwọn forest wa, ẹ ní kò ní ìdíkẹ́ pariwo síta. Yorùbá sọ pé wọn kì í rájẹkùn orò. Àjèjì wa lè mọ, wá lè mọ ìlú, wá lè mọ ìlú kọjá ọmọ onílùú ni. Kò ní ìdí ariwo. Gbogbo ẹ̀yin jagunjagun wa tẹ́ ń wọnú igbó, tẹ́ ń wọnú forest káàkiri, gbogbo àwọn tẹ́ ẹ bá ti bá tó jẹ́ èrò àjèjì tó kó nǹkan ogun tó fẹ́ fi dalẹ̀ Yorùbá rú, gbogbo tẹ́ ẹ bá ti rí ẹ ṣe fún wọn bẹ́ẹ̀, àfẹ́ mọ̀, àfẹ́ gbọ́, ẹ ní láti ṣe fídíò. Wọn kì í rájẹkùn orò. Bẹ́ẹ̀ ni àjẹ́ tó máa pẹ́ mọ́ jẹ́, wọn kì í rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe kílẹ̀ Yorùbá lè lálàáfíà. Ẹ má jẹ́ ìtàn yìí, tẹ́ ẹ bá ti lè bẹ̀ sí ṣe fún wọn, àwọn tó kù máa sá, wọn ò ní dúró. Bẹ́ẹ̀ ni ẹ bá ti bẹ̀ sí ṣe fún wọn, ẹ gbọ́, àwọn tó kù máa gbọ́ ìròyìn, wọn máa sá, wọn ní lè dúró. Wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá yàtọ̀ sí gbogbo ilẹ̀ ibi tó ti lè wọ̀, tó lè ṣe wá bí ọṣẹ ṣe ń ṣojú. Ìran Yorùbá ò kì í ṣojú, akọni wá, jagunjagun dẹ̀ ni wá. Bẹ́ẹ̀ náà làwa tá a wà láàrin ìlú, ẹ jẹ́ ká dìde. Mo sọ nínú fídíò mi tí mo ṣe lọ, mo ní ẹ jẹ́ form vigilante káàkiri. Gbogbo ẹ̀yin tẹ́ ń darí àdúgbò, ẹ form night vigilante kó máa ṣọ́ gbogbo àdúgbò káàkiri. Owó tẹ́ kúkú ní náà tó yẹ ká fi protect ara yín, ní fi protect ara yín, tó yẹ ká fi gbà wọ́n lọ́dẹ, ká fi gbà wọ́n lọ́dẹ, ká sanwó gidi fún ẹ̀ ní san. Èló lẹ fẹ́ san fún wọn? Òru làwọn ará bí ìtàn kó náà kó irinṣẹ́ káàkiri, wọ́n kó ìtàn kó lọ́sàn-án, wọ́n kó káàkiri. Ṣùgbọ́n òru yẹn gangan, Yorùbá sọ pé ọmọ òru là ń ṣèkà, kò sẹ́ni tó máa ṣe lọ́sàn-án tó máa mára rẹ lọ. Ẹ gba àwọn èèyàn kí wọ́n máa ṣọ́ àdúgbò káàkiri. Ẹ má jẹ́ àdúgbò, kì í ṣe gbogbo ẹ̀ níjọba máa ṣe fún wa, kì í ṣe gbogbo ẹ̀ níjọba máa ṣe. Ẹ gba àwọn èèyàn kẹ́ sanwó fún wọn kán lè ṣọ́ ìlú yìí, kán lè ṣọ́ àdúgbò yìí káàkiri, kẹ́ ẹ lè sùn, kẹ́ ẹ lè forí rọrí sùn. Message mi sí gbogbo àwọn tó jẹ́ school proprietors and proprietress: ẹ secure gbogbo schools yìí o, especially ẹ̀yin private schools, private proprietors, proprietress, ẹ provide security láti secure àwọn ọmọ tí ẹ tó kó sí abẹ́ yín láti kọ́ ní ìwé. Àwọn mọ́tò tó máa ń gbé lọ fi kó àwọn ọmọ yẹn, ẹ make sure pé security wà ń bẹ̀, kọ́ máa hijack mọ́tò school, kọ́ máa wà wọ́n lọ o. Àmọ́ pé kò ní í sì fún wọn láti ṣe, ṣùgbọ́n nítorí pé tẹ́ ẹ bá prepare kẹ́ protect àwọn ọmọ wọn yẹn, anything ló lè ṣẹlẹ̀. Ẹ protect schools yín dáadáa, ẹ jẹ́ kí security wà ńbẹ̀. Èló lẹ fẹ́ san fún wọn tó fẹ́ fi secure schools yín? Èyí tó jẹ́ government schools, ẹ jẹ́ kí government provide security síbẹ̀. Ó yẹ kó máa wà wọlé, kó lọ máa pa àwọn ọmọ school mọ́ wa lọ́wọ́, kó máa pa àwọn ọmọ wa mọ́ wa lọ́wọ́ nínú iléèwé wọn. Ẹ provide school síbẹ̀, ẹ provide security sínú àwọn schools wọn yẹn, kí àwọn ọmọ school yẹn kó lè ní fọkànbalẹ̀, káwa òbí gan ká lè ní fọkànbalẹ̀. Ẹ Ìyá lọ́jà, bàbá lọ́jà, ẹ provide security fáwọn ọjà yín o. Mo sọ tèmi o, ẹ má rò pé kò lè ṣẹlẹ̀. Wọ́n máa wọnú ọjà, wọ́n máa pa àwọn ará ọjà yín mọ́ yín lọ́wọ́. Ẹ provide security day and night fáwọn ọjà wa kí ọkàn wa lè nífọ̀kànbalẹ̀. Sọ́dọ̀ mi yé. Torí ẹ, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti comment, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ máa share fídíò yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bákan náà, gbogbo ẹ̀yin ajìjàngbara pátápátá, Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á fún wa ṣe. Ìmọ̀ ọ̀tá ò ní ṣẹlẹ̀ lé wa lórí, agbára ọ̀tá ò ní ká wa. Gbogbo amọ̀kùnṣèkà, àwa la máa jẹ́rí wọn. Gbogbo àwa ajìjàngbara pátápátá láti Nàìjíríà mi títí dókè òkun, mo kí wa kú iṣẹ́ takuntakun. Pàápàá èyí tẹ́ ṣe rally ní June 12, iṣẹ́ ńlá lẹ ṣe o. Ìkọ̀kọ̀ wà sure tó dá mi lójú. The victory of Yorùbá race is approaching and nobody can stop it. Bẹ́ẹ̀ni, àsìkò tí Yorùbá máa gbòmìnira ó ti súnmọ́. Kò sẹ́ni tó lè dádúró àfẹni tó bá fẹ́ fẹ̀mí ara ẹ̀ tó fẹ́ fi ṣòfò lókùn, àfẹni tó bá fẹ́ fi ẹ̀mí ara ẹ̀ tó fẹ́ fi ṣe ìrúbọ fúnlẹ̀ Yorùbá àti fún òmìnira ilẹ̀ Yorùbá lókùn. Ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó má gbọ́. So mo kí yín, mo gbé sàdánkátà fún yín. Ẹ má jẹ́ ó sú yín o, ẹ má jẹ́ ó rẹ̀ yín o. Bẹ́ẹ̀ náà ni mi ò ní ṣaláì máa kí olórí ogun wa, mi ò ní ṣaláì máa kí wọn fún ìgbésẹ̀ tó ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, fún ìwé àpilẹ̀kọ tẹ́ ẹ kọ káàkiri lọ́sọ́dọ̀ àwọn alágbára àgbáyé. Mo kí yín o, Yorùbá Generalissimo, mo kí yín takuntakun, mo kí yín fún iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe. Ọlọ́run ò ní jẹ́ kọ́pọlọ yín ó jọba, wàhálà yín ò ní já sásán, ìmọ̀ ọ̀tá ò ní jọ lé yín lórí, èròǹgbà ọ̀tá ò ní ṣẹlé yín lórí, nǹkan ò ní ṣe yín, nǹkan ò ní ṣe àwọn ọmọ yín, nǹkan ò ní ṣe ìyàwó yín, nǹkan ò ní ṣe gbogbo àwa olólùfẹ́ yín pátápátá. Ẹ má jẹ́ oṣù yẹn, ẹ má jẹ́ ọ̀rẹ́ yín sà. The one and only generalissimo of Yorùbá race, Ìbà Gani Adams, mo applaud yín fún courage tẹ ní, lẹ́tà tẹ kọ yẹn, mo applaud yín fún sà. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbìyànjú, gbogbo yín náà ni mo kí o. Wọ́n ní olórí ogun lógun dojúkọ, gbogbo ogun tó bá dojúkọ gbogbo ẹ̀yin olórí ogun wa, àwọn onílẹ̀ á máa ṣẹ́gun fún wa o. Ogun ayé ò ní borí wa, ogun ọ̀tá ò ní borí wa, ogun àwọn ẹni bí ò ní borí wa, ìmọ̀ ọ̀tá ò ní ṣẹlẹ̀ wa lórí. Ilẹ̀ Yorùbá onírógun ìtàjẹ̀ sílẹ̀ o, lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, ẹ̀rín ayọ̀ òun la máa padà rí. Gbogbo ẹni tó bá bí ló ń ta bínú obìnrin yẹ́dà, wọ́n da ẹ̀jẹ̀ lé lórí àbí wọ́n fi abẹ gbé jáde láti inú ìyá ẹ̀, tó bá lóun fẹ́ digun, òun fẹ́ ta ẹ̀jẹ̀ ọmọ Yorùbá sílẹ̀, àwọn onílẹ̀ wọ́n já okùn ẹ̀mí ẹ̀ láìpẹ́ láì jìnnà. Elédùmarè, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba tí kì í sí lẹ́yìn alábòsí, á dìde ìrànlọ́wọ́ fúnlẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá gbòmìnira, ilẹ̀ Yorùbá gba ìtúsílẹ̀, ilẹ̀ Yorùbá á gba ìfọ̀kànbalẹ̀ láìpẹ́ láì jìnnà. Ogun ayé ò ní borí wa, ogun ọ̀tá ò ní borí wa. Mo kí wa a kú iṣẹ́ takuntakun, mo kí wa a kú ìmílóró. Kí n tó máa lọ, ẹ̀yin olówó ilẹ̀ Yorùbá, ẹ níṣẹ́ láti ṣe fúnlẹ̀ Yorùbá o. Ṣé ní gbogbo àwọn ajìjàgbara tá à ń sọ yìí, wọ́n fi ẹ̀mí wọn sílẹ̀ fúnlẹ̀ Yorùbá ni o. Wọ́n fi ẹ̀mí wọn sílẹ̀ láti defend ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ lówó, kò sí nǹkan tẹ́ lè rà fún wọn.
Bó jẹ́ motorbike láti fi secure ilẹ̀ Yorùbá, ẹ lè rà fún wọn. Bó jẹ́ patrol vehicles ni, ẹ lè rà fún wọn. Ẹ dẹ̀ kówó yẹn dání. Ẹ gbọ́ mi, tógun bá dé, owó tẹ́ ẹ kó dání ẹ̀ ò lè protect yín. Àwọn kan náà máa jáde, náà máa defend ilẹ̀ Yorùbá. Gbogbo ohun tó yẹ kẹ́ ẹ rà kẹ́ ẹ fi support wọn, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ rà yìí, bóyá ìgbà ẹlẹ́sẹ̀ máa lọ sáré kíjokíjo láti máa rà á. By then it may be too late for you. Mo ń pè yín lẹ́ni, ẹ̀yin olówó ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọlọ́lá ayé ilẹ̀ Yorùbá, ẹ má lajú yín lẹ̀ kẹjẹ́ kí tàlùbọ̀ wọlé kókó wọjú ilẹ̀ Yorùbá. Ẹ má lajú yín lẹ̀ kẹjẹ́ kí ọmọ àwọn ọmọ àlè kan wá máa pa ìran Yorùbá mọ́ yín lọ́wọ́ kẹ máa wò. Ẹ dìde, ẹ support àwọn ajìjàgbara ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó ń sorí burúkú yìí, àwọn èèyàn wọn, àwọn olówó wọn, wọ́n fowó support wọn ni o. Gbogbo nǹkan tó ní wọ́n fi ń support wọn. Àbẹ́ àmọye tó ń ra AK-47 ẹyọ kan ni, kàmáì tí sọ pé magazine tàbí ammunitions. Ṣé àwọn náà rówó tó fi ń ṣe? Bí ó bá yẹ pé àwọn kan ló wà behind wọn, bí ó bá yẹ pé àwọn kan ló ń kó owó fún wọn, tó ń ra gbogbo nǹkan yẹn fún wọn. Ẹ̀yin olówó ilẹ̀ Yorùbá, ẹ wá fọ́ lẹ́rọ̀ ẹ̀ ń wò. Kò kàn yín, kò kàn yín, kò kàn yín. Àbí bẹ́ẹ̀ bá tètè dìde sí láti support ilẹ̀ Yorùbá, àfàìmọ̀ kẹ́ ẹ má padà gé kàjẹ nígbẹ̀yìn. Ẹ support gbogbo àwọn ajìjàgbara ilẹ̀ Yorùbá, ẹ support wọn financially, materially, morally. Ẹ support wọn. Ẹ mọ ibi tó yẹ kẹ́ ẹ lọ, ẹ mọ àwọn tó yẹ kẹ́ ẹ pè, ẹ pè wọ́n kẹ́ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ààbò ilẹ̀ Yorùbá ló jẹ́ ogun alógún o. Mo pè yín, mo rọ̀ yín o, ẹ má sọ pé àsọ fún yín o. Èyí tí àwọn tó nílẹ̀ fi sí mi lẹ́nu ni mo sọ yẹn o, wọn ò ní sọ kọjá bẹ́ẹ̀ lọ. So lágbára lọ́wọ́ Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Wọn ò ní fi ẹ̀jẹ̀ wa, wọn ò ní fi bọ́lẹ̀ Yorùbá o, wọn ò ní fi ẹ̀jẹ̀ wa, wọn ò ní fi bọ́lẹ̀ Nàìjíríà. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ adúláwọ̀ ni, òun lògbó ògo àgbáyé. Kò dẹ̀ sẹ́ni tó lè ba ògo yẹn jẹ́, torí pé kí ni? Ọlọ́run fún ara ẹ̀ ló dá àwa Yorùbá, ó dá wa síbi tá a wà, ó fún wa ní ohun gbogbo tá a ní. A ṣetán láti gbé pẹ̀lú anybody pẹ̀lú àlàáfíà, in as much as tó bá ti ready láti gbé pẹ̀lú wa ní àlàáfíà. Ṣùgbọ́n tó bá láwọn ò fẹ́ àlàáfíà, Ọlọ́run á kọ̀dí wàhálà, á kọ̀dí ìdààmú, á kọ̀dí ẹ̀sìn wọn. Àlàáfíà jẹ́ tiwa. Wọ́n ń wa kó ilẹ̀ Yorùbá, wọ́n tún fẹ́ kógun jalẹ̀ Yorùbá. Wọ́n ń wa kùsà káàkiri ilẹ̀ Yorùbá, wọ́n tún fẹ́ kógun ja ilẹ̀ Yorùbá. Gold wa wọ́n ń wà á, wọ́n tún fẹ́ kógun jalẹ̀ Yorùbá. Adẹ̀ ń wòran, adẹ̀ lajú wa sílẹ̀, à ń ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn wá. Bẹ́ẹ̀ wọn àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká fi túnlẹ̀ Yorùbá ṣe. Ká ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tó péye nílẹ̀ Yorùbá, ká ṣe ètò ààbò, ètò àlàáfíà lórí health, kí gbogbo wa ká lè máa enjoy ẹ̀ tá bá dé hospitals wa. Wọ́n wá gold nílẹ̀ wọn lọ́hùn, Yorùbá ò lọ́bẹ̀ lọ wá. Kí ló ṣe jẹ́ pé tiwa iná ranjú mọ́? Ẹ jẹ́ àjókòó ká ronú náà. Ó máa ń pinch mi tí n bá ti ń ronú gbogbo àwọn kan wọ̀nyí. Àwọn kan dẹ̀ wà nípò tí ẹ kọ́ dìde kó gba Yorùbá, wọ́n dẹ̀ wòran torí pé ọkàn wọn balẹ̀. Wọ́n ní passport láti lọ Amẹ́ríkà, wọ́n ní passport láti lọ London, wọ́n ní passport láti lọ South Africa. Ṣé ńgbà tẹ́ ẹ tó bá pa gbogbo àwọn tó jẹ́ mẹ̀kúnnù, tó bá pa gbogbo wọn, ìgbà ilẹ̀ yìí máa padà wá, ẹ̀ wá lẹ̀ jókòó. Ìgbà ọlẹ̀ wá dẹrú nílẹ̀ bàbá yín? Ìgbà ọlẹ̀ wá dẹrú? Ìgbà ọlẹ̀ dẹrú? Ẹ sọ fún mi ná. Ilẹ̀ bàbá yín tẹ́ máa wà tẹ́ nílé lẹ́nu ọ̀rọ̀.
Àánú àwọn tó tiẹ̀ ń pera wọn lólóṣèlú ló tiẹ̀ ń ṣe mí jù. Wọ́n rò pé the type of politics táwọn ń play níbí, òun làwọn tá à ń sọ yìí ń play. Ó yàtọ̀ síra wọn. Nígbà tá a rí wọ́pọ̀ ẹjẹ́ gbé ticket lé lọ́wọ́, kí ló fẹ́ fi ṣe? Nígbà tá a bá dìbò fún ni, àbí wọ́n á useless ticket ẹ̀, wọ́n á useless ẹ̀ mọ́ lọ́wọ́, kò sí, kò ní rí nǹkan kan fi ṣe àdéhùn gidi. Nígbà tá a bá lára dìbò, tó bá wá declare pé Àtíkù ló wọlé, ṣé a máa jagun kiri ni? A máa láàgbà. Ẹ wo, ẹ jẹ́ á ro brain wa o. Ó ti tó àsìkò, ẹ jẹ́ á ro ọpọlọ wa. They know what they are doing. They know what they are planning. They know their game plan against us. Kí la wá tanra wa fún? Why we deceiving ourselves? Jẹ́ padà sílé, jẹ́ sọ, jẹ́ bára wa sọ̀rọ̀. Ẹ̀yin ọba wa, à ń gbọ́ fìrìfìrì, ọba tó bá gbowó lọ́wọ́ àwọn wèrè wọ̀nyí pé kí Oòduà Nation kó má ṣeé ṣe, gbogbo ẹ̀jẹ̀ tó bá ta sílẹ̀, ó wà lọ́rùn gbogbo yín. Ọba tó bá gbowó lọ́wọ́ wọn, mi fẹ́ máa sọ̀rọ̀ sọ́ba torí mo súnmọ́ àwọn ọba gan. Mo súnmọ́ àwọn ọba, mo ní ọ̀wọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọba, ṣùgbọ́n bá a bá gbọ́, yẹ ká sọ jáde. Tẹ́ ẹ bá gbowó lọ́wọ́ wọn, tó bá ta ẹ̀mí ọmọ Yorùbá kan sílẹ̀, gbogbo ẹ̀mí tó bá ta sílẹ̀, gbogbo ẹ̀jẹ̀ yẹn wà lọ́rùn gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ bá gbowó. Gbogbo ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tó bá ta sílẹ̀, ó wà lọ́rùn gbogbo yín o. Money is not everything. Integrity ó ṣe kókó jù. Ìpinnu tó dára ó ṣe kókó. Owó kọ́ ni gbogbo nǹkan. Owó máa tán, alájọbí ló máa kù. Owó máa tán, ọmọlúwàbí ló máa kù. Kí lẹ tún fẹ́ tẹ́ ẹ̀ tí ì ní? Kí lẹ ń wá tọ́lọ́hún tí ì ṣe fún yín? Mi ò sọ pé ẹ ti gbowó, ṣùgbọ́n à ń gbọ́ fìrìfìrì. Èmi ò mọ o, mi ò mọ bá bá kan gbowó àbẹ́ ò gbowó, ṣùgbọ́n à ń gbọ́ bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n èmi sọ fún yín, gbogbo ẹnikẹ́ni, ò bá jọba ni, ò bá jẹ́jọ́yè ni, ò bá jẹ́ olóṣèlú ni, ò bá wà ń pò ní, tó o bá ti gba owó lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò wọ̀nyí, gbogbo ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tó bá ta sílẹ̀, gbogbo ẹ̀jẹ̀ yẹn ó wà lọ́rùn yín o. Gbogbo ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tó bá ta sílẹ̀, ó máa béèrè fún ẹ̀san lọ́wọ́ gbogbo yín. Ipòkípò tó bá ń kó wa, má ti wá gbowó fún ẹ láti silence ẹ pé kó má sọ̀rọ̀ tàbí kó lè go against Yorùbá Nation, kó lè go against freedom of Yorùbá, kó mọ̀ pé gbogbo àwọn tó bá tẹ̀jẹ̀ wọn sílẹ̀, ẹ̀jẹ̀ wọn, ẹ̀jẹ̀ yẹn máa béèrè fún ẹ̀san lọ́wọ́ gbogbo yín ni o. Mo sọ yìí, mo dúró náà o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún mi sọ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin onílẹ̀ tẹ́ ẹ gbà mí láyè lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi bákan náà tí ò jẹ́ kẹ́lẹ́dàá mi ó gbàbọ̀dè tí mo fi wà pẹ̀lú Yorùbá. Torí ẹni tẹ́lẹ́dàá ẹ̀ bá ti gbàbọ̀dè, ó máa against kí Yorùbá bọ́ kúrò lóko ẹrú ni. Mo dúpẹ́ pé ẹlẹ́dàá mi ò gbàbọ̀dè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ tẹ́lẹ́dàá yín náà ò gbàbọ̀dè. Mo bẹ́lẹ́dàá yín dúpẹ́ tẹ́ ẹ̀ ń jà fikọ́fikọ́ pé kí Yorùbá bọ́. Mo bẹ́lẹ́dàá yín dúpẹ́ o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹlẹ́dàá wa ò ní gbàbọ̀dè. Bó ṣe lè kógun náà tó, ọ̀ ní fi ẹnì kọ̀ọ̀kan ní wa, wọ́n ní fi wá rúbọ ilẹ̀ Yorùbá, wọ́n ní fi wá rúlẹ̀ ilẹ̀ Oòduà, wọ́n ní fi wá rúbọ fún Nàìjíríà. Gbogbo ẹni tá a bá bínú obìnrin tó bá lóun fẹ́ lépa ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa, àwọn tó ní ilé ayé wá já okùn ẹ̀mí ẹ̀. Wọ́n pàdé Ọlọ́run lẹ́sẹ̀ kò gbèjì, ẹ̀mí gbogbo wọn á run sí ni. Ẹ̀rù ń bà wá nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ wa. Kò ní da káwọn ọmọ ọmọ wa kó tún wá wà nínú agony táwa náà wà yìí, kó tún wà nínú pains táwa, kó tún wà nínú hílàhílo táwa wà yìí. Ah, we are afraid of the future, and that is why we are speaking up now. And Yoruba, we must come together to fight for our freedom once and for all. Ká lè gbára wa Ká lè ṣe ohun gbogbo bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ ṣe púpọ̀, ó dìgbà kan náà.